Ẹ̀yin èèyàn mi nínú ilé, ẹ kú ọjọ́ 2, ọjọ́ 3 o. Iléeṣẹ́ kan ni mo fẹ́ polówó fún yín, níléeṣẹ́ tó làmìlaka nílùú Ìlá Ọ̀ràngún, Alexel.
Ìrọ̀rùn ní gbogbo tèmi, gbogbo tí n bá ti wí o, gẹ́gẹ́ bí màá ti ìyẹn rí.
Kò sí ní tó dáa tó kéèyàn ṣohun gbogbo láyé pẹ̀lú ìrọ̀rùn. Ìrọ̀rùn àti ìfàyàbalẹ̀ ní gbogbo nǹkan bá dé níléeṣẹ́ Alexel Global Services. Ìdí rèé torúkọ fi ń rò wá tá a fi ń ṣàṣeyọrí lójoojúmọ́. Àwọn ilé ìfowópamọ́ ti yan iléeṣẹ́ Alexel Global Services láàyò gẹ́gẹ́ bí aṣojú àwọn báǹkì gbogbo láti mọ bá ní ṣí àkáǹtì ìfowópamọ́, kẹ́ẹ̀sì mọ́ tẹ́wọ́ gba ATM card yín lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí àtòfẹ́ ẹ̀kú mọ́ nílé ìfowópamọ́ gbogbo. Ó ti di rọrùn níléeṣẹ́ Alexel Global Services. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ní NIN àti BVN, ẹ tara ṣàṣà mọ́ lọ sí iléeṣẹ́ Alexel. Lọ́wọ́ kan là á bá yín ṣe. Àtúnṣe ojúlówó plastic ID card, recharge card àti data, phone accessories, photocopy and lamination. Bẹ́ẹ̀ ni commission ráńpẹ́ látó fi ń ṣe POS wa o. Alexel Global Services, a wà ní former Main Street Bank, ládojúkọ last bus stop, nílùú Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ la tún wà ní Area 1, College bus stop, Ọ̀ṣun State College of Education, Ìlá Ọ̀ràngún. Ẹ lè kàn sí wa lórí tẹlifon 08069811296 tàbí 08150201333. Alexel Global Services, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa.